Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti ní àwọn tá a fẹ́ bá sọ.
Anakumullah.
A ní kẹ́nikẹ́ni má gbọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá fẹ́ ṣàǹfààní bẹ́ẹ̀.
Anakumullah.
But ẹlòmíì wá jókòó lórí pé àtakò, àjókòó pé ẹ tún gbọ́ kan tí mo ní irun sọ o, ẹ tún gbọ́ kíní o, kíní kankan kan báyìí. Ẹ bá mi bí ẹni yẹn wípé sọ tiẹ̀.
Ìwọ náà dá nǹkan lẹ̀.
Ìwọ náà dá kíní kan lẹ̀, kó sọ tiẹ̀, má wulẹ̀ takò mi.
Má ṣe ṣẹ́rí wọ̀rọ̀ wa.
Rárá rárá, torí kò yé.
Akramakumullah. Má di bẹ́ẹ̀ lukọ̀.
Àwọn bẹ́lukọ̀ gbáà ni. Ìwọ tó bẹ́lukọ̀ yẹn, bó ṣe bẹ́lukọ̀ ni wàá bẹ́ jáde.
Yóò lásìdẹ́ǹtì nù.
So táwọn bá dẹ̀ ṣọ́ra níbi tó ń lọ, tó bá bẹ̀rẹ̀ sí tarnish image mi, yóò di ọ̀rọ̀ ẹ court. Ó lè rò pé eré ni o.
Innahu laqawlun fasl.
Innahu laqawlun fasl
Wa ma huwa bil hazl.
So òun nìyẹn.
Muqaddima nìyẹn.
Muqaddima nìyẹn. So tó bá fẹ́ sọ̀rọ̀ tiẹ̀, Facebook wà fún yín pé kọ́yàn lẹ́kọ̀ọ́. Kọ́yàn lẹ́kọ̀ọ́ tiẹ̀, gbé mòdú tiẹ̀, máa sọ mòdú tiẹ̀.
Akramakumullah.
Má wulẹ̀ tag mi kó máa gbé fọ́tò mi síbẹ̀ pé ẹ̀hẹ́n, ṣe tún gbọ́ ọ̀rọ̀ tó sọ, kí ni mo sọ, níbo mo ń lọ, kí ló gbọ́, kí ló mọ̀ lórí ẹ̀.
Rárá.
So òun nìyẹn.
Tó o bá ti fẹ́ kẹ́kọ̀ọ́ nísìnyí, farabalẹ̀.
Farabalẹ̀.
Mú báírò àti ìwé. Ọ̀sọ̀ ẹ̀kọ́ yìí ọ̀fẹ́ ni, kò nídìí bó sanwó.
Wa fawqa kulli zi ilmin Mi sọ pé mo mọ̀ tán.
Alim. Allahu akbar.
Àmọ́ ó kó sí mi lẹ́nu yẹn, gbàgbé ẹ̀.
Allahu akbar. Òun ni gbogbo ayé ti ń gbọ́ yìí.